One of the most horrible cases of satanic and household wickedness I've ever experienced in my life
Ọ̀wọ́n nínú àwọn iṣẹ́ búburú ti èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ tí ò dára tí mo ti ní ìrírí rẹ̀ rí
was when a woman came to her own daughter
òun ni nígbà tí obìnrin kan wá sí ọ̀dọ̀ ọmọ rẹ̀ obìnrin.
and said, "I said you should not serve Jesus.
Ó ní mo ní pé o ò gbọ́dọ̀ sin Jésù.
And you went and served Jesus.
Ó sì kọ̀, ó lọ ń sin Jésù.
And you know that in our family, down the generation, we worship water. It's Mami Water, Olokun, and Yemoja we are worshiping.
Ó sì mọ̀ pé nínú ìdílé yìí, ní gbogbo ìrandíran, wọn kì í sin Ọlọ́run, wọn kì í sin Jésù, bí kò ṣe màmí wọ́tá òun ni wọ́n ń sìn.
I said, "Here now,
Ó ní gbọ́ báyìí,
you will never have children."
O ò ní bímọ láyé.
Talking to a girl of 20 like that.
Ó ń bá ọmọ obìnrin tó jẹ́ 20 ọdún sọ̀rọ̀.
Listen,
Tẹ́tí gbọ́.
the day you have children,
Ọjọ́ tó bá bímọ,
say, that is the day she will die.
ọjọ́ náà lòun yóò kú.
Amen.
Àmín.
She said it to her at the age of 20.
Ó wí gbólóhùn yìí sí ọmọ rẹ̀ obìnrin nígbà tó ọmọ náà wà ní 20 ọdún.
20.
Nígbà tó wà ní 20 ọdún.
The girl got married at 23
Ọmọ náà wá ṣègbéyàwó ní ọmọ ọdún 23.
and problem started.
Wàhálà sì wá bẹ̀rẹ̀.
Today, they say they can see the womb.
Lónìí, wọ́n ní wọn ò lè rí.
Tomorrow, they cannot see it again.
Lónìí, wọ́n á ní wọn ò lè rí ilé ọmọ, lọ́la wọ́n á náà rí.
Next time is this.
Nígbà míì, wàhálà mìíràn ni.
And she went on from the age of 23 to the age of 40.
Eléyìí sì tẹ̀síwájú láti ọmọ ọdún 23 títí ó fi di ọmọ 40 ọdún.
At the age of 40,
Nígbà tó pé 40 ọdún,
somebody brought her to prayer rain. At Prayer City.
ni èèyàn kan bá mú wá sí ìpàdé wa ti ìpàdé òjò àdúrà ní ìlú àdúrà lọ́hùn.
Prayer rain at Prayer City. And it was at that prayer rain
Níbi ìpàdé òjò àdúrà yìí
that the Lord said, "There is someone here.
ni Olúwa wí pé, ẹnìkan wà níhìn.
Somebody has said that over her dead body will you prosper."
Ẹnìkan ti sọ pé àfi tóun bá kú ló lè ṣe rere.
And that the Lord said, as she has said in her mouth, so be it.
Olúwa sì wí pé, pé bí ó ti wí lé ẹnu rẹ̀, bẹ́ẹ̀ ni yóò sì rí.
It was that month she got pregnant.
Ní oṣù yìí ni arábìnrin yìí lóyún.
And she went into hiding.
Ó sì wá lọ farapamọ́.
Immediately she got pregnant, the mother became sick.
Ní gẹ́rẹ́ tí ó lóyún yìí, màmá rẹ̀ ṣàìsàn.
She was hiding.
Ó lọ farapamọ́.
On the day the baby came out like this,
Ní ọjọ́ tó bí ọmọ yìí, bí ọmọ yìí ti ń jáde, bẹ́ẹ̀ ni màmá arábìnrin yìí kú.
immediately the baby was coming out, the mother died. God can smite with wonders.
Ọlọ́run lè luni pẹ̀lú iṣẹ́ ìyanu.
And it can make you a wonder.
Ó sì lè ṣe ìwọ náà ní iṣẹ́ ìyanu.
You shall become a wonder.
Ó jẹ́ iṣẹ́ ìyanu.
He smote Nebuchadnezzar with wonders.
Ó lu Nebukadnezar pẹ̀lú iṣẹ́ ìyanu.
He smote Gehazi with wonders.
Ó lu Gehazi pẹ̀lú iṣẹ́ ìyanu.
I'm praying for somebody here that every stubborn witchcraft gathered against you,
Mo sì gbàdúrà fún ẹnìkan níyìí pé gbogbo àjẹ́ olórí kíkun tó kóra jọ pọ̀ lòdì sí ọ,
your God shall smite them with wonders.
Ọlọ́run rẹ yóò lù wọ́n pẹ̀lú ìyanu rẹ̀.
In the name of Jesus.
Ní